Eré egúngún tí a fẹ́ wò yìí ni eré Ọya Ọgbà egúngún Akíngbadé. Ẹ jẹ́ ká lọ wo bí eré náà ṣe rí. Egúngún Ọya Ọgbà yìí ni egúngún Akíngbadé láti ọgbà Ṣáde, ọmọ Eléṣí Awọ́gùjọyè ni wọ́n. Ọkùnrin jìgìjìgì òṣè fàtú ọ̀kẹ́rẹ́ gorí ìrókò ojú ọdẹ mọ́ àtòjẹ́bọ olóòṣà lọ́wọ́ okùn bàbá ẹni tí ò bọ̀. Àwọn tí ẹ̀ ń wò tí wọ́n ń kọrin lọ́wọ́ yìí ni àwọn ọmọ ẹ̀ríwo ti ìlú Ìyẹ́sí tí wọ́n wá ṣe ẹ̀yẹ fún egúngún Ọya Ọgbà, tí wọ́n sì ń kọ orin ìwúrí lóríṣiríṣi fún un. Ẹ jẹ́ ká gbọ́ bí orin wọn ṣe lọ. Níbi eré yìí la ti rí Ológbòjò ti ìlú Ọgbà, Ṣakiru Ológbòjò Bájídé ọmọọba Délé Tejiteji nínú àwọn ọmọ egúngún Ọya Ọgbà, egúngún Akíngbadé, Akíngbadé ọba, bàbá ẹ̀ ọba, Akíngbadé Ọya, bàbá ẹ̀ Ọya, ọkùnrin jìgìjìgì òṣèé fàtú ọ̀kẹ́rẹ́ gorí ìrókò ojú ọdẹ mọ́ àtòjébo lóòṣà lọ́wọ́ òkú bàbá ẹni tí ó bọ Ọya Tinúkẹ́ Ọya ṣeré gbẹ́kẹ̀ lórí ẹṣin, àrẹ̀mọbìnrin abìdí gbòdògbòdò èjì ìlẹ̀kẹ̀, ẹ̀wẹ́ ń bẹ̀wẹ̀ jà nílé Ọya Tinúkẹ́, gbogbo aṣọ náà ń ṣe sígbà oró mi, ẹ̀wù ń ṣe bọ̀ mí pẹ̀rẹ̀ lọ́yàn kí tìpá àlàbá ó ní bó lòmí ẹ mójú mi bàtà laṣọ Ọya fi ń pégbá. Gbogbo ẹ̀yàn ọmọ Akíngbadé, òpèrè ọwọ́ kan ẹ̀wà, òpèrè ọwọ́ kan ẹ̀gúsí, òpèrè ọwọ́ kan lásà, ó ti tú Ọya jẹ lálẹ́ ń pe lálẹ́ lu Ọya, ògùdùgùdù aró bí ìlú àwọn Ìjẹ̀ṣà, ìjọ tọ̀run ya alẹ̀ lajàṣẹ́ ilé, gbogbo aṣọ ní í ṣe sígbà oró mi, ẹ̀wù ń ṣe bọ̀ mí pẹ̀rẹ̀ lọ́yàn. Oríkì Ọ̀yáwẹ̀nú Ọya Tinúkẹ́ lẹ́ ń gbọ́ yìí. Ọya ló ti bẹ̀rẹ̀ sí ní jó lójú agbo báyìí, ìjó yá o. Ẹ rí nǹkan lénìí níbi eré Ọya Ọgbà. Iwájú àwọn oníbàtà ló wà lọ́wọ́lọ́wọ́ báyìí tó ti ń ra ijó. Ọya ìjẹ̀gbẹ́ ọ̀gín ajílódà ń gbalẹ̀ máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ̀sọ̀ pẹ̀lẹ́ larẹwà rìn, jẹ́jẹ́ lọmọ olówó yan. Ọya ni ó ń kí àwọn olóyè Ọ̀bẹ́rẹ̀, bákan náà ni ó ń kí àwọn parapọ̀ obìnrin ti ìlú Ọ̀tà lọ́wọ́lọ́wọ́ báyìí. Tẹ́ ẹ bá ń gbọ́ ẹ rí pẹlẹmbẹ wò pẹlẹmbẹ ara lẹ́wò nínú eré tí ẹ ń wò lọ́wọ́lọ́wọ́ yìí, ìyẹn ti Ọya Ọgbà egúngún Akíngbadé. Nínú àwọn tí wọ́n tún jẹ́ ọmọ eégún Akíngbadé ni a ti rí Táíwò Akíngbadé, Ìdòwú Akíngbadé, Kẹ́hìndé Akíngbadé. Bá a bá rántí ẹni kú, àánú ará yòókù a sì máa ṣe ni. Òjìkùtù bára ọ̀run ṣàárò, àwọn yẹn wọ́n ń bẹ nílẹ̀ ibì kan nínú ọmọ Ọya Ọgbà ni wọ́n jẹ́. Èyí ni àwọn eégún tí wọ́n wá láti agbo Lábòódìrè tí wọ́n wá bá Ọya Ọgbà ṣe ẹ̀yẹ. Àwọn ni wọ́n ń jó, ni wọ́n ń jó bàtà lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ rí bí wọ́n ti ń jó. Idán ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ ni o. Ọya ti lọ pààrọ̀ aṣọ, aṣọ míì ni ó tún gbé ló ń gbé bọ̀ yìí. Ìjẹ̀gbẹ́ ọ̀kín ajílódà ń gbàlẹ̀. Ọya má bẹ́gi lẹ́kùlé mi, mo mọ bí Ọya ti ń bẹ́gi. Òpèré lálà lọ́yàn, òpèré ọwọ́ kan ẹ̀wà, òpèré ọwọ́ kan ẹ̀gúsí, òpèré ọwọ́ kan lásà.
Ó ti tọ́ya jẹ́ lálẹ́ ń pe lálẹ́ lu Ọya ògùdùgùdù aróbí ìlú àwọn Ìjẹ̀ṣà. Ìjọ tọ̀run yálẹ̀ lajà ṣẹ́ lé. Gbogbo ẹ̀wù wọn ń ṣe wọ̀míwọ̀mí, gbogbo aṣọ Ọya ló ń ṣe súré òwúrọ̀ mi. Ẹ̀wù ń ṣe bọ̀ mí pẹ̀rẹ̀ lọ́yàn. Kí tìpá àlàbá níbẹ̀ lòmí ẹ̀ mójú mi bàtà aláṣọ Ọya fi ń pégbà. Ọya Tinúkẹ́ ni ẹ̀ ń wò lọ́wọ́lọ́wọ́ báyìí tí ó fẹ́ gun odó. Bí a bá wo egúngún Ọya ọgbà yìí, lóòótọ́ ọgbà Aṣáde ní ìlú Agége ni orúkọ tí eégún yìí ń lò, àmọ́ ìpilẹ̀ṣẹ̀ wọn ìlú Ọ̀tà ni ní ìgà Ìléṣí, ní ìdílé ọba Eléṣí, Eléṣí Awọ́gùnjoyè, ọkùnrin jìgìjìgì ò ṣeé fàtú ọ̀kẹ́rẹ́ gorí ìrókò ojú ọdẹ mọ́ àtòjébó olóòṣà lọ́wọ́ kú bàbá ẹni tí ò bọ̀. Ẹ jẹ́ ká lọ gbọ́ bí Ọya bó ṣe sọ̀rọ̀ lórí odó pẹ̀lú àwọn eégún tí wọ́n wá bá ṣeré. Ọya o.
Mọ̀ríbà mọ̀ríbà bàbá mi. Àdókò àdókò mọ́tòmá bàbá mọ́ ní wújẹ́ pọ́mọ́ lóko. Akíngbadé ọ̀yà bàbá ọ̀yà lẹ́ni mo yàjúbà rẹ̀ tó ti rí ẹ o. Ẹgbẹ́ ló yẹ mí. Ó ti yẹ mí ràn bàbá mi ló yẹ. Iná bàbá mi. Àṣà àtàgbọ̀n nínú òjẹ̀kù lójú ọmọ àjọgbẹ̀rún má jọgbẹ̀ kò dúró sí ni. Lẹ́yìn màmá yàtọ̀ bá yìí. Ó lè bọ́ ṣe o.
Ayédèrú o, ó máa ṣe lédè ní máa lọ tẹ́ ní gbàǹjo sí mẹ́ran ni.
Jẹ́jẹ́ ni wọ́n tẹ̀lé lọ́jọ́ ilé. Mo bá wọ́n lẹ̀ nínú ọ̀tọ̀rọ̀ àwọn òkùnkùn tí àwọn ọmọ mi gùn.
Àmọ́ bá bá ṣe ìnáwó lọ́gbọ̀n lé, yóò kọ́ kó sẹ́ni ìkọjá ní. Gbẹgbẹlẹ kú o, ayé ní gbogbo ẹ̀ tí o, ayé ló kú o. Tó bá sọ pé akéwì ni bàbá rẹ̀, èmi gan sọ pé akéwì ni bàbá mi, gbogbo ilé wa làwa ń ṣòwò.
Ẹ ń wo bí ọ̀rọ̀ bó ṣe ń lọ ní orí odò Ọya ọgbà, níbi tí àwọn ọmọ lábò lawẹ̀, àwọn ọmọ lábò òdìrè àti àwọn ọmọ Ọya ọgbà tí wọ́n ti ń ṣe fàǹfà pẹ̀lú Ọya Tinúkẹ́. Ọ̀rọ̀ ń bọ̀, èèmọ̀ lẹ́ ń pe kókó òdì, ẹ mọ̀ pé ohun tí ó degbò bó bá dọ̀la ni. Ẹ jẹ́ ká máa gbọ́ bí gbogbo eré náà ṣe lọ. Ọya Tinúkẹ́, ẹ kú ọdún ọmọ Akíngbadé, ẹ kú ìyèdún, àṣèyí ṣàmọ́dún, á ṣe púpọ̀ rẹ̀ nílé ayé, àmín àṣẹ. Ẹ jẹ́ ká máa gbádùn eré Ọya ọgbà.
Kùkùté wẹ̀wù èjìrì, gbẹgbẹlẹ kújẹ́ bí òwú, èjìrì wẹ̀wù kùkùté, àtẹ̀jìrì àti kùkùté iná ló máa bẹ̀wù lọ́rùn gbogbo.
Èdè ọ̀nà ọlọ́mọ ní tòṣà, òṣà lónìí jẹ́ kọ́ ẹ̀kọ́ ọba lónìí jẹ́ gbogbo òde tó ń lọ lẹ́yìn lọ́dún lọ́wọ́ lọ sẹ́nu àtẹ̀bọ̀lẹ́sẹ̀ tẹ̀nà onídélé bàbá àrò ìrẹ́bí àárọ̀ gèdè.
Òde tí ìwọ ìlọ lẹ́yìn ọ̀nà bọ̀ ni ó. Ẹni tó bá ní ọ̀nà bọ̀ ní débá. Torí wọ́n ní ewúrẹ́ wẹ̀rẹ̀ ní ìṣàwọ̀ ní mẹ́kọ́. Àgùntàn bọ̀lọ̀jọ̀ ní ìṣàwọ̀ ìjẹ̀rò. Òun náà ní ló ní fọ́fọ́ bọ̀lọ̀ ní kò sí. Ìjọ
Eré ọdún Ọya Ọgbà Egúngún Akíngbadé òun ni ẹ ṣì ń wò lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọ̀rọ̀ ń bọ̀, ọ̀rọ̀ ó dẹ̀ ṣì ń bá ọ̀rọ̀ bọ̀, eégún aláré.
Ẹ mo bá wọn lọ. Ọ̀yádọ́lú ọ̀gárá ní ìlọ́jẹ̀. Lẹ́ni ìgbà tí ọ̀rẹ́ yóò bá ṣe dandan ló mú ní rántí òkú ọ̀run. Sáwùtì ló lọ lóhùn ọ̀lọ́. Èso ọ̀run àyòkò àti tani ìkẹ́ bàbá wa ibi ọmọ Akíngbadé. Ọ̀yádọ́lú o àti tani Ṣakiru mi ò ọmọ Akíngbadé. Ọ̀yádínú àti Ganiu gbogbo wọn bẹ́ẹ̀ láàjù ní ọ̀run.
Ayé lógún o. Bẹ́ẹ̀ bá láti ẹni kú ká má pa ẹni tó kù lọ òṣèlú tó dáa. Sunday kọ òdìkú kó lọ gbà wò rí. Kò ní kò.
Nítòótọ́ ọyọ́ nínú lẹ́nu wọ́n wá fún ẹ lọ́fọ̀gbọ̀n àìjí máa rántí. Wọ́n ní òdì máyégún lórúkọ tí a ń pè fa. Òdì mú àgún lórúkọ tí a ń pọ̀ pẹ̀lẹ́. Onílẹ̀ ògbẹ́ bọ́, àyàrá ògbẹ́ dì. Oṣó lé wọ́n gbé ẹ ti ògún mọ́. Ó dòkè dìbìtì. Ẹni àbìdúró gbọ̀ngbọ̀n. Àjẹ́ ilé wọ́n gbé ẹ ti ògún mọ́. Ó dòkè dìbìtì. Ẹni àbìdúró gbọ̀ngbọ̀n. Ìwọ jáwé olúbàyí, ó jáwé olúgbọ̀lá. Ó gbọ́lá ilé, ó gbọ́lá oko, ó gbọ́lá tí bẹ̀ láàrin. Sọ́nà ní gbọ́lá ṣàkẹ́dọ̀dún mọ́ bàbá náà. Àlọ́rì ní gbọ́lẹ́wù.
Orí yẹn ni kò dá.
Ayélogún o.
Ẹ má jọjú.
Ó lè fògèdè kọ́mọ rí ètè mi tí wọ́n ló máa kọ́.
Akérèdọ́lù o, àgbègbè òmẹ́yẹ ìlú ẹ̀.
Má pè mí mọ́ bóyá ra lẹ́bẹ̀ẹ́ lọ́jà wò ni.
Ẹ̀sùn ọmọ yìí ẹ̀dọ̀ fúnra lọ́wọ́ òkè. Akérèdọ́lù o, èèyàn tí ó bá nípa náà yà lè kọrin àwọn.
Nígbà wo ìgbọ́dọ̀ ọmọ ẹlòmíì ni?
Ọ̀yádọ́dún o. Ó wà fún ẹ lọ́fọ̀ọ̀kọ̀ àìkí máa rántí.
Ọ̀gẹ̀dẹ̀ mi ṣe ń dúró lórí o. Akérèdọ́lù o.
Ó lọ bá wọn ìyá mi òṣòro. Ó ní mo ní kó fàpọ̀ wá rọ̀ sí. Wọ́n ní kó fàpọ̀ wá rọ̀ sórí ìgìrókò. Ìgìrókò ẹlẹ́ka 16. Ojú fàpọ̀ wá rọ̀ sí. Ó tún dáadáa, ó dákin, ó dáadáa, ó dákun. Ó lọ bá wọn ìyá mi òṣòro. Ó ní mo ní kó fàpọ̀ wá rọ̀ sí. Wọ́n ní kó fàpọ̀ wá rọ̀ sórí igi òṣè. Igi òṣè ẹlẹ́ka 16. Ojú fàpọ̀ wá rọ̀ sí. Ó tún dáadáa, ó dákin, ó dáadáa, ó dákin. Ó lọ bá wọn ìyá mi òṣòro gà. Ó ní mo ní kó fàpọ̀ wá rọ̀ sí. Wọ́n ní kó fàpọ̀ wá rọ̀ sórí igi akíka. Ìjẹ́ òṣòlé nípa torí rẹ̀ níbi akíka. Àṣà ìbáwọn lẹ́kùn akíka.
Ọ̀yádolú sọ pé òun ò ní gbọ́, àwọn ọmọlẹ́yìn ẹ̀ sọ pé àwọn ò ní gbà. Ẹ wèdè bó ṣe ń pera wọn ránṣẹ́. Orí Ológbòjò Ṣakiru Ológbòjò ti ìlú Agége ó dìde, ó wá náwó nínú àwọn ọmọ Ọya Ọgbà ni ó náwó lọ́wọ́ báyìí. Olóyè Alhaji Ṣakiru Ológbòjò ti Agége, Ológbòjò Bájídé ọmọọba Délé Tejiteji, ó pèsè ọgọjọ́dọ́mọ àlejò ọmọ kémi òjọ tọya kán gbé mi fọ́yà gùnùpọ̀n mi òjọ tó ṣà kán má gbé mi fọ́ òṣà láwẹ̀. Ike mi fẹ́ di kí àmúṣẹ̀yẹ ọmọ oníkí ẹyin gẹ̀dẹ̀ eégún di mẹ́fà lóde ògbìn ilé. Ṣakiru kìíní ṣe tóbìnrin ọ̀máwo pàràkà di mẹ́fà nígbàlẹ̀ ẹ̀kú ń ṣe mẹ́fà mo lò ó gbóyányán ẹ̀wà aṣọ egúngún bó ti lu kàǹkàrà bí àjèrè ẹ̀ǹkùlé ara ògbìn nígbàlẹ̀ ò ti gbalẹ̀ ṣẹ́ ti gbòòrò ṣẹ́ eégún tó bá ti gbalẹ̀ ṣẹ́ ara ẹ̀ á jẹ́ kìkì aṣọ, èyí tó bá ti gbòòrò ṣẹ́ ara ẹ̀ á jẹ́ kìkì ọmọ láǹganran ẹ̀ṣọ́ ògbìn ara ògbójò. Ẹ jẹ́ ká máa gbọ́ bí eré Ọya bó ṣe ń lọ. Ọya tó ń tẹ̀síwájú, ọ̀rọ̀ dà.
Afẹ́koro alakoro ògbórí ìrókò nínú múramù lórúkọ tá a pa àwọn àyà mi ò fọlọ́gà ó kọ́ kókó ní wọn ò ní ṣẹjọ́ ní fáwí tètè dé àwọ̀ òwúrọ̀ ó ní wọn pẹ̀tí rí tọ́lọ̀ wọn wẹ́rí òye mi àjà èmi wẹ́rí òye mi òkú mọ́ wọ́n wẹ́rí òye òsì ni mo ṣe kótó ọ̀nà àwọn mo ṣàyẹ̀wò. Wọ́n ní ìlú mi ilẹ̀ jáde po sálágbára kọ̀lẹ́ rí o. Èkúté ilẹ̀ àgbà tó lọ́mọ lẹ́yìn onígbà àgbà tó rìn kò lè yọ òkúta ilé kò lè yọ.
Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tí Ọya tó ti sọ pẹ̀lú àwọn ọmọ eégún lábò òdìrè ayélogún òdìrè ọgbọ̀n pẹ̀lú àwọn ọmọ eégún lábò làwẹ̀ èṣọ̀run àyàn kò jákọ lẹ́yìn bàtà piyangan létí olómìnira àjọ òjòkú ọmọ òhó tí ń jẹ́gún ṣàmògògó akúdàrò àgọ̀. Ọya ó bọ́lẹ̀ láti orí odó, eré fẹ́ bẹ̀rẹ̀, ijó fẹ́ yá, aṣọ yíyí fẹ́ yá. Ẹ jẹ́ ká wo bí eré ṣe lọ. Ẹlẹ́málẹ̀ kú òun bẹ̀. Bàbá Ṣubọ́lá, jẹ́ ká rí Ọya bó ṣe fẹ́ ṣeré. Ọya o, ara rèé, ẹ máa wo Ọya bó ṣe ń dára pẹ̀lú idà tó wà lọ́wọ́ ẹ̀ gẹ́gẹ́ bí ìṣe wọn. Ọya pẹ̀lẹ́pẹ̀lẹ́, Ọya má bẹ́gi lẹ́kùlé mi, mọ́mọ́ bí Ọya ti ń bẹ́gi dàgìrì wó dàlàpàwọ́ ọkọ̀ dàda àwúrú dàǹbọ̀ sí ọmọ màgàlà tí ń jáládé owó aládélẹ́yẹ òṣùwọ̀n tadétadé òṣùwọ̀n tòṣà tòṣà abégún sunwọ̀n bí ìyàwó. Ọya Tinúkẹ́ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, aṣọ yíyí bẹ̀rẹ̀, àrà tún lélẹ́yìí. Ẹ̀sùn mẹ́yìn, ẹ jẹ́ ká rọ́ya bó ṣe ń yíṣọ. Ah, bó ti ń finú ta bẹ́ẹ̀ ní ń fẹ̀yìn ta, bó ṣe ń finú ta ní ń fẹ̀yìn ta. Ọya wẹ̀nú ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Eré ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ ní o, ẹ tí ì rí nǹkan kan, ẹ gbádùn eré wa yìí dọ́ba, ìyẹn eré Ọya Tinúkẹ́, Ọya Akíngbadé Ọ̀kàrà ní Ìlọjẹ̀, Ọya wẹ̀nú ó tóbi ní gbangba oko. Ọya ló ń finú ta ló ń fẹ̀yìn ta yìí, ó ti wà níwájú àwọn olóyè láti ọgbà, láti Agége, láti Ìkẹjà àti àwọn olóyè látèkó tí wọ́n jẹ́ olóyè ọ̀jẹ̀. Iwájú wọn ní Ọya gbà ló ti ń yí aṣọ lọ́wọ́lọ́wọ́ báyìí tó ń finú ta tó ń fẹ̀yìn ta. Eléyìí tún pọ̀ jù. Àwọn agúnwà gẹ̀lẹ̀dẹ́ gbẹngbẹlẹ́kú dáńbí òwú àti àwọn lóyèlóyè ni wọ́n ń ná owó fún Ọya lọ́wọ́lọ́wọ́ báyìí torí eré tó ṣe lọ́jọ́ náà ó wú wọn lórí gidi.
Bákan náà ni ààrẹ Òjògẹ́, Ọ̀kẹ́rẹ́ Òsẹ̀kùn, ọmọ Amúbíẹ̀yá àti àwọn èèyàn ńláńlá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wọn ò gbẹ́yìn tí wọ́n ná owó fún eégún náà wípé ó kú eré àlọ́bọ̀ lọ́wọ́ ń lọ sẹ́nu àtẹ̀pẹ́lẹsẹ̀ tẹ̀nà. Ọya ló sì ń yí aṣọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Àdúpẹ́ o, lẹ́yìn tó ti lọ sílé àwọn ará ọ̀rẹ́ ojúlùmọ̀ rẹ̀, ó ti padà sókèdè báyìí. Ọya ti dókèdè pẹ̀lú gbogbo aṣọ tó ti yí látàárọ̀, ara ẹ̀ tó ń fẹ́ lẹ́lẹ́lẹ́ ni, ó ń fẹ́ lẹ́lẹ́lẹ́ ni. Ẹ jẹ́ ká tún wàrà tá a máa rí lókèdè yìí lénìí. Ọ̀yáwẹ̀nú ni ó ń kí wọn káàkiri agbo, tó ń kí wọn gẹ́gẹ́ bí àwọn eégún tó kù bí wọ́n ṣe ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí.
Eégún ń bọ̀ báyìí. Ó dáa, mò ń bọ̀, mò ń bọ̀.
Ọ̀yá Tinúkẹ́ ọ̀rá ṣeré gbẹ́kẹ̀ lórí ẹṣin, àrẹ̀mọ abìdí gbòdògbòdò èjì ìlẹ̀kẹ̀ ni ó ń kí nínú àwọn lóyèlóyè tí wọ́n wá láti wá bá a ṣe ẹ̀yẹ láti ìlú Èkó ni ó ń kí lọ́wọ́lọ́wọ́ báyìí. Èyí ni àwọn ìyàwó ilé Ọya tí wọ́n wá láti ìlú Ọgbà tí wọ́n wá bá ọkọ wọn ṣe ẹ̀yẹ. Wọ́n ń pe Ọya ní mẹ́sàn-án ní mẹ́wàá, bẹ́ẹ̀ lórí ọ̀kàrà fúnra ẹ̀ lórí tiẹ̀ náà ń wú, nínú rẹ̀ ń dùn wípé a ẹ bá mi wá bí àjọṣọdún yìí. Olúwo tí ó ti di baálé-baálẹ̀ ti ìlú Òkè Ìjú wọn ò gbẹ́yìn níbi eré tàwí yìí. Olúwo Àsápẹ́ọlá òṣèré onílẹ̀ obì Ọláṣẹ́wọ́ baálé-baálẹ̀ ọkọ̀ ìlú ọmọ agbódòporo nímòye gíẹ̀gíẹ̀ lóbi ṣe rọ̀ lókìtì ẹ̀fọ̀n ahéré ọmọ yẹkoyẹko ọ̀gẹ̀dẹ̀ ọmọ yẹdòyẹdò òréré ilé ọmọ yẹ̀lúyẹ̀lú Ìjẹ̀ṣà ọmọ odò apanàdà orí ọlá wọn mọ kélé jẹ̀gbẹ́ ọ̀sán Ìjẹ̀ṣà abẹ ní ta títà lọ́jà bó bá dọ̀wọ́ alẹ́ wọn amúṣalẹ́ náà Ìjẹ̀ṣà ọmọ olókun àdó èmi ò ní kàgbà Ìjẹ̀ṣà kí n má gbòbì tó gbó ogúnràlú ń ó gbòbì lọ́ọ̀rẹ́. Ọya ti ń lọ sí ọ̀dọ̀ àwọn ìyá àgbà ọ̀jẹ̀ báyìí, ti lọ fi orí balẹ̀ lọ́dọ̀ àwọn ìyá àgbà ọ̀jẹ̀ gẹ́gẹ́ bí àwọn eégún tó kù bí wọ́n ṣe máa ń ṣe. Ọ̀kàrà ní ìlọ́jẹ̀ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ọya ni ó ti lọ kí àwọn ọ̀dọ́ ọ̀jẹ̀, àwọn olóyè ọ̀jẹ̀ ìlú Ọ̀bẹ̀rẹ̀ àti àwọn parapọ̀ ọkùnrin báyìí. Lẹ́yìn èyí ìjòyà, ẹ jẹ́ ká wo bí ijó ṣe lọ.
Bàbá o, ẹ má jùlẹ̀ o, ẹ má jùlẹ̀ o.
Baálẹ̀ ọkọ̀ ìlú ni ó wà ní ọ̀dọ̀ Ọya ní ojú agbo yìí. Baálé baálẹ̀ ọkọ̀ ìlú, ọkọ̀ ìlú bàǹtátá, òṣèré onílẹ̀ obì, aṣọ yíyí fẹ́ bẹ̀rẹ̀, aṣọ yíyí fẹ́ bẹ̀rẹ̀. Ọya ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ó dèjì, ó dẹ̀ ta ọ̀ha. Mo ti sọ fún yín pé ẹ̀ tí ì rí nǹkan kan. Ó dẹ̀rin ọ̀ha, ó tún di kíni, ó tún di márùn-ún. Àá ṣísẹ̀ ń tẹ̀lé, ó di mẹ́fà. À eléyìí ayí tó dọ́sìn méje tá a bá fún un láàyè. Ẹ jẹ́ ká máa gbádùn ẹ̀ lọ. Ẹ tí ì rí nǹkan kan o, eré ṣì ń bọ̀ di mẹ́jọ. Ẹ fẹ́ Ọya láàyè, ẹ fọ́ya láàyè, ẹ jẹ́ orí ibi ṣeré. Kí ló dé? Ẹ̀sùn mẹ́yìn fọ́ya.
Ẹ jẹ́ kó ya orí ibi ṣeré, eré wà lára Ọya, ẹ jẹ́ kó ṣeré. Ẹ máa wọya o, ó tún ti lù ú ńlẹ̀. Ẹ jẹ́ ká wo ohun tó fẹ́ ṣe. Àbó tó fẹ́ yáṣọ ń bì í. Ẹ wọ́wọ́ tó gbé o, ẹ wọ́wọ́ tó gbé o. Ọya tún yí o. Ọya yáṣọ lórí ìdùbúlẹ̀, ó yí sódì. Ẹ jẹ́ á wò bóyá yóò tún ṣe lẹ́ẹ̀kan sí i. Ẹ jẹ́ ká wò bóyá yóò tún ṣe lẹ́ẹ̀kan sí i. Ẹ jẹ́ á wò, ó tún ti dọ̀bálẹ̀. Ẹ jẹ́ á tún wo ohun tó fẹ́ ṣe. Ọya Tinúkẹ́, ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Eléyìí tún yàtọ̀, ara ni èyí bùháyà. Mo ti sọ níbẹ̀rẹ̀ ètò yìí pé lóòrèkóòrè àwọn eégún alágbádá báyìí, kí wọ́n yáṣọ lórí nílẹ̀, kí wọ́n yáṣọ lórí igi, kí wọ́n yáṣọ lórí tábìlì, òun ni ara wọn. Èyí tó yá tún gbédè yìí tún yàtọ̀, ó bùháyà, ó lékenkà. Ọya aláǹtakùn, ó ń finú ta, ó ń fẹ̀yìn ta, bó ti ń fiwájú gbáṣọ ló ń fẹ̀yìn gbáṣọ, bẹ́ẹ̀ ló ń lọ ló ń bọ̀. Eré tèmi inú ẹ fẹ́ gùn yín láyè, ẹjẹ́ orí ibi ṣeré. Bẹ́ẹ̀ ni Kazeem ọmọ ìyá àjẹ́, òun náà fi ẹ̀yìn Ọya lẹ̀, ló ń pakuru mọ́, ló ń tẹ̀lé, bó ti ń lọ lòun náà ń tẹ̀lé. Ẹ̀yin èèyàn tẹ́ ẹ̀ níṣẹ́ ń bẹ̀, ẹ bá wa sún mẹ́yìn, ẹ bá wa sọ fún wọn, Arẹ́kùjọ́ bá wa sọ fún wọn kí wọ́n sún mẹ́yìn, kán jẹ́ ká régùn yìí wò. Ọ̀yà ló ń ṣeré lọ́wọ́, ìjẹ̀gbẹ́ ọ̀kín ajílódà ń gbàlẹ̀. Bónílùú ti ń sọ pé ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, bẹ́ẹ̀ làwọn èèyàn ń sọ fún pé kó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ó tún ti fẹ́ dára kan o, ó tún fẹ́ dára kan, ẹ̀yìn ló tún kọ sáṣọ yìí, ẹ̀yìn lọ́yà kọ sí aṣọ tó wà ńlẹ̀ yìí. Ẹ jẹ́ á wo ohun tó fẹ́ ṣe, ẹ jẹ́ á wo àrà tó fẹ́ dá, ẹ jẹ́ á wo ohun tó fẹ́ ṣẹlẹ̀. A ní ẹ sún mẹ́yìn fẹ́gùn yìí, ẹ kúrò ńbẹ̀. Ó tún di bíríbírí, ẹ wo bó ṣe yí. Ọya o. Ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹ fọ́ya láyè, ẹ jẹ́ orí ibi ṣeré. Táíwò Akíngbadé ló wà níwájú eégún Ọya báyìí tó ní kó ṣeré bó ṣe wù ú, kó ṣe bó ṣe wù ú, ẹ fílẹ̀, ẹ fún un láyè, ẹ jẹ́ ó ṣeré ọdún. Ọya Tinúkẹ́, ọdún yìí yàtọ̀. Ó dọ̀dọ̀ àwọn ìyá àgbà ọ̀jẹ̀ àbíbo ló ń lọ. Ó di rọyin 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 lọ́dọ̀ àwọn ìyá àgbà ọ̀jẹ̀ ló lọ o. Ẹ jẹ́ á wo ohun tó tún fẹ́ dá lára ńbẹ̀. Ó tún yí, ó tún ti ń yí bòrò. Ọya máa ń gbìyànjú, Ọya ń ṣeré. Ó di iwájú àwọn parapọ̀, iwájú àwọn parapọ̀ ọkùnrin lọ́ya wà báyìí. Ẹ fẹ́ gùn yín láàyè. Ó ti wà níwájú àwọn olóyè ọkùnrin, ó tún ti fẹ́ yí, ó ti fẹ́ yí ìbòrò. Ọya kú eré o. A ní ẹ fẹ́ gùn yín láàyè, ẹ jẹ́ orí ibi ṣeré. Ọya ti ń lọ síbi egudu. Egudu ló gbé báyìí, Ọya ti gbé gudu sórí. A ní ẹ kúrò lọ́nà, Ọya ń bọ̀. Lẹ́yìn tó gbé gudu sórí, ó ti ń lọ sọ́dọ̀ àwọn ìyá àgbà ọ̀jẹ̀. Bí sísà máa jẹ́ gbogbo ìṣègùn, gbogbo ìṣọ̀jẹ̀, àìsà máa jẹ́ gbogbo ìṣọ̀jẹ̀, bá a jẹ́wé jégbò, Ewé á jẹ́ orin táwọn ìyá àgbà ọ̀jẹ̀ tí wọ́n ń kọ lásìkò báyìí. Bí eégún bá ti ń yí egbudu tàbó ń yí aṣọ lọ́wọ́, òun lẹ̀ ń wò yìí, ó yẹ gbudu sódì. Ẹ̀fọ́ ya láyè ẹjọ́ ṣeré. Ọ̀yà ló tún ti lọ́rí padà báyìí. Èrò yìí tiẹ̀ ti pọ̀ jù, ẹ̀fọ́ ya láyè ẹjọ́ ṣeré. Ẹ wèrò bí wọ́n ṣe ń wọ́ tì í lẹ́yìn Ọya. Ọ̀yá tún ti fẹ́ dára kan, á tún wàrà tó fẹ́ dá o. Ẹ wèrò níbi ọdún eégún eré Ọya. Ọya ti ń lọ sí ọ̀dọ̀ àwọn ìyá àgbà ọ̀jẹ̀ lẹ́ẹ̀kan sí i lẹ́yìn tó ti gbé egbudu sórí. Ọya ti di alábala báyìí. Ọya wẹnu ọmọ kú ewu, ewu iná kì í pa àwòdì, àwòdì òkú ewu, kú àṣeyẹ ọdún, kú ìyèdún, àṣèyí ṣàmọ́dún. Ká máa wá wo àrà tó kù tá a máa wò níbi eré yìí lè ní níbi eré Ọya. Ọya ló ti wà ní iwájú àwọn oníbàtà tó ti ń lọ jó, tó ń dunnú, tó ń yọ̀ wípé òun lọ re, òun bọ̀ re. Ọya wẹnu kú oríire, kú ewu o, ó di kóró lójú Ṣàngó. Ẹkùn mà ní èyí tá a tún wò yìí. Ọ̀yádòlú dẹkùn, ó dẹran ọdẹ, ó dẹkùn, ó dẹran ọdẹ, ó dẹkùn. Bí eré bá ń lọ báyìí, tó bá ti ṣe ń débi pé idán ń jáde, ẹkùn Ọya tí Ọya ọgbà òun ni ẹ̀ ń wò tó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí, ó ti wà lẹ́nu ọwá. Eré Ọya ọgbà òun ni ẹ̀ ń wò yìí.